Ẹ̀ ní mòṣì ní ayé yìí mọ́ o. Ẹ̀ ní mọ̀yá ní ayé yìí mọ́ o. Ọ̀nà kì í dí mọ́ lọ́kọ́, ọ̀nà kì í dí mọ́ ládàá, ọ̀nà kì í dí mọ́ lóko kó má là, ọ̀nà owó ò ní dí mọ́ yín mọ́. Ọ̀nà ọ̀là ò ní dí mọ́ yín mọ́. Ọ̀nà iyì ò ní túmọ̀ yín mọ́. Gbogbo ogun tó bá yín débi báyìí, alálẹ̀ Yorùbá gbẹ̀gbẹ̀. Gbogbo ọ̀tá yín lórígun mẹ́rin àgbáyé, ọ̀run á fi ṣètùtù ayé. Ẹ ní ṣìrìn, ẹ ní ṣílẹ̀tẹ̀. Ajé ọ̀run á dá yín lọ́lá. Ajé àgbáyé á dá yín lọ́lá. Ajé igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé á dá yín lọ́lá. Ayọ̀ àti àlùbáríkà máa jẹ́ tiyín látẹnu ní lọ. A ní láti dúpẹ́ fún yín, dúpẹ́ lọ́wọ́ yín wípé a pè yín, ẹ tẹ̀ jẹ́ wa. Gbogbo ayé ló mọ̀ bí Nàìjíríà ṣe rí lọ́wọ́ yìí. A ti pèèyàn ní 33 local government, all 33 local government Ọ̀yọ́ State, láti ṣátà mọ́tò kan máa kóra wọn bọ̀ wá sí Èkó, tí òun ṣe pé festival là ń ṣe, just for meeting kẹ́dẹ̀ honour ẹ̀. Ó show wípé you are highly committed to the cause of Yoruba nation. Ẹ dẹ̀ wà highly committed to the progress of Oòduà People's Congress. Àpadà sí kúkú ò ní jẹ́ ti yín o. Last week, àwọn Ogun State ló wà bí báyìí. Mo sọ̀rọ̀ lórí ìjàngbara. Mo lè advice àbúrò wa nínú ìjàngbara wípé báyìí báyìí báyìí, pé kó ṣọ́ra o, àwọn tó yí ká, wípé àwọn yìí o, wọ́n ti ṣọṣẹ́ fún wa rí o, kí alágbára Èkó, ẹ̀gbọ́n wa lẹ́kọ̀ọ́, kó tó sọ wọ́n di ẹni tó wọ́n máa lò lòkulò. Lẹ́tà tí wọ́n kọ sí ẹ̀gbọ́n wa lẹ́kọ̀ọ́ rèé o, torí ààrẹ ò sọ̀rọ̀ kókó jẹ. Ààrẹ ò sọ̀rọ̀ rí kókó jẹ. Lẹ́tà tí àwọn tí mò ń sọ fún àbúrò wa Sunday rí, kí gbogbo ayé rí. Lẹ́tà tí wọ́n kọ sí ẹ̀gbọ́n wa lẹ́kọ̀ọ́ rèé, àwọn tó yí ká yẹn, lẹ́tà tí wọ́n kọ sí rèé wípé kí ó support wọn, kí àwọn wá pa mí. The letter was written on the 4th of August 2015. Orúkọ gbogbo wọn ló wà bí wọ́n ti sign ẹ̀. Wọ́n ti fi báírò kọ orúkọ wọn síbẹ̀. Orí gbogbo ọmọ Yorùbá, ẹlòmíì tí ò gbọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe rí, ẹlòmíì kò lọ wo fídíò ọ̀rọ̀ tí mo sọ. Ẹlòmíì wò pé ẹlòmíì ní àbí ó ń lara ẹni, kí ni mo fẹ́ lara, kí lọ́lọ́run ò ti ṣe fún mi? Àti ṣòṣà ká tó ṣòṣà. Sọfẹ́ kàyé protest tí mo ti ṣe ní ayé mi ní látàyè civil society. Ta ni mo wá máa lara tọ́wọ́ ékeré kan bá ń ṣe nǹkan fún ilẹ̀ Yorùbá? Báwo ni mo ṣe máa lara ẹ̀? Tí n bá ti ń lara ẹ̀, mo ti dalẹ̀ Yorùbá nìyẹn. Mo máa ń sọ̀rọ̀ with facts. Àwọn jówèrè tí wọ́n ń sọ̀rọ̀ láòkè òkun tó ń sọ̀rọ̀ àwọn ní bloggers, wọ́n á forí kò lè ní o. Wọ́n ní orí mi má jẹ́ sàárẹ̀ ọ̀rọ̀ Kakanfò má fi hàn wọ́n látẹni nínú. Torí tá a bá ní kí ọmọdé yìí má kú, má kú, má kú, Tó bá dé stage kan, àní ọmọdé yìí má para ẹ̀. Lẹ́tà yẹn rèé, a lè rí jù sórí social media. Wọ́n ṣe gàn tó, ẹ fẹ́ pààyàn, ẹ fẹ́ assassinate èèyàn, ẹ wá kọ lẹ́tà sí olówó pé kó bá kí yín, ẹ ti wá sign ẹ̀. Mi ò tí ì lu ayákìlá yẹn lórígun mẹ́rin àgbáyé o. Mi ò tí ì rí snappers bẹ́ẹ̀ yẹn rí lórígun mẹ́rin àgbáyé o. Nígbà tó wá tẹ lẹ́tà yìí, Good Samaritan ló mú jáde. Ó wá fún wa lẹ́tà yìí pé kí ni ọmọdé yìí ṣe tẹ fẹ́ pa á? Ó wá fún wa lẹ́tà yìí. Nígbà tó wá tẹ lẹ́tà yìí, àwa ju lẹ́tà yìí sí gbogbo media lágbàáyé. Ẹ̀gbọ́n wa l'Ékòó respond. What are you talking about? We are talking about life and death. Bẹ́ẹ̀ yẹn bá tẹ̀ jẹ́ akíkanjú, jẹ́ káyé mọ̀ pé nǹkan ń bọ̀. Mo wá sọ fún ẹ níjọ́ Tuesday pé àwọn tó yẹ ká tó rìn díẹ̀ yìí on security, they are snappers, they do dirty jobs, they are cannon fodders, they are criminal pretending as activists. Mo wá sọ fún ẹ pé àbúrò ṣọ́ra o, torí pọ̀ pé tí n bá pè ó lè fi mí sí speaker. Mo wá jẹ́ kí gbogbo ayé gbọ́, àtàwọn olólùfẹ́ ẹ̀ kọ́ lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Àwọn kan wá kóra wọn jọ, ẹ gbà lẹ́nìí. Màá fún yín ní special item èpè. Torí mò ń rí gbogbo ẹ̀ báyìí sọ, àwọn kan ju fídíò sí, mo ní ẹ fi wọ́n lẹ̀. Odindi country borúkọ mi jẹ́. Gbogbo 8 years tí Ọbásanjọ́ led government fi wà lórí oyè, wọ́n gbìyànjú láti borúkọ mi jẹ́, láti borúkọ OPC jẹ́, ṣùgbọ́n ìgbẹ̀yìn tó máa kó lórí oyè, àbùkù náà fi kúrò.
Bẹ́ẹ̀ni o.
Only Yar'Adua and Jonathan ní òborúkọ mi jẹ́ as a president láti 1999. Àtìgbà tí Buhari ti wọlé náà, wọ́n borúkọ mi jẹ́ náà ni. Orúkọ yẹn ò wá bàjẹ́.
Tí wọ́n ló ń bàjẹ́.
Èdùmàrè ṣe ẹwà fún odídẹrẹ́, ọmọ aráyé fepo sí lára, kàkà kó bàjẹ́ fún ó túbọ̀ sí rẹwà ni. In 2015, kò sí nǹkan tí àwọn APC ò ṣe, àgàgà APC London. Kò sí irọ́ tí wọ́n tó ọ̀pá mọ́ mi, ó làwọn tó ti sọ̀rọ̀ yẹn ti sọ, especially on that pipeline contract. Jẹ́jẹ́ wa la jókòó tí NNPC kọ lẹ́tà fún wa wípé OPC nìkan ló lè secure pipeline contract fún àwọn, pé epo tó àwọn produce láti Estabos títí dé Mọ́sími, pé èyí tó máa ń dé Ṣàgámù ní Mọ́sími kò wọ 40% mọ́, pé àwọn vandals tí wọ́n ti ń jò lọ́nà, báwọn dẹ̀ ti ń short. Nǹkan tí wọ́n pè yẹn ní economic sabotage in nation buildings. Wọ́n dẹ̀ pè mí sí Àbújá, mo ti ìlú òyìnbó dé ni. Wọ́n dẹ̀ rán èèyàn kan, àwọn yẹn lọ bá wọn, ọmọ bó ṣe máa rí mi, wọ́n lọ bá bàbá Ayọ̀dé Bánjọ pé àwọn fẹ́ rí Ọ̀túnba ní mímì tí ìjà rẹ̀ gbà yẹn. Àwọn fẹ́ rí Ọ̀túnba Gani Adams, pé NNPC ránṣẹ́ sí wọn. Bàbá wa pè mí, mo wá fún àwọn èèyàn onípàdé, mo wà ń gbà yẹn lọ́fíìsì mi wà ní Bangrove. Mo wá ní Sípẹ̀ Olú, mo wá fún àwọn ẹni appointment pé kan wá bá mi lọ́fíìsì. Pàtó wá ní mo tẹ rò pé gèǹjẹ ni kí gbogbo yín gbọ́ ọ̀rọ̀ contract táwọn olórí burúkú yìí ń pariwo. Mo rò pé gèǹjẹ ni. I thought it's fraud, torí tó bá ti ń gbọ́ ọ̀rọ̀ epo wá báyìí àtọ̀rọ̀ pé wọ́n fẹ́ clear ọ̀rọ̀ ní port, fraud ló pọ̀ jù ń bẹ̀. Nígbà tó dé, wọ́n ní there is a letter in the NNPC waiting for you. Wọ́n ní lẹ́tà wo? NNPC lẹ́tà wo? Mo bá gba nọ́mbà wọn. Nígbà tí mo gba nọ́mbà wọn, èmi náà mo bí ìmọ̀ bóyá lè wádìí ní NNPC. Mo lọ sọ́dọ̀ àwọn tó nílé ayé pé ìpè tó pè mí yìí o, ṣé kìí ṣe pé jìbìtì ni? Wọ́n ní kí n lọ, pé oríire wà ń bẹ̀, and I give them one week pé màá pèsè fún wọn. After one week, àwa book appointment, àbá pàdé l'Àbújá. Nígbà tá a pàdé l'Àbújá, àwa lọ sọ́dọ̀ GED, orúkọ ọmọ Ìjẹ̀bú ni GED yẹn. Nígbà tá a máa wọ ọ́fíìsì ẹ̀, ó bá ní, "Congratulations, Ọ̀túnba Gani Adams." Kí ló dé?
Ó ní àwọn ti decide pé OPC nìkan ló competent láti bá wọn protect pipeline contracts. Pé ṣùgbọ́n àwọn tí wọ́n orúkọ company kan, wọ́n ní orúkọ company mi wo. Àwọn tí wá kan pé Kingsley Kuku ọ̀rẹ́ mi, ìyẹn ti gba káàdì mi rí, Donis Global Concept mo fún pé Kingsley Kuku ló fún wọn ní orúkọ mi, pé orúkọ company mi Donis Global Concept. Wọ́n á ní kó jẹ́ kí n rí document of approve contract. Wọ́n bá gbé fún mi, mo bá lọ wo ẹ̀yìn ẹ̀bí tó orúkọ company wa, wọ́n á rí pé, ah, Donis Global Concept, office address mi ní Ṣípẹ́ Olúlélẹ́ yìí. Mo ní, ah ah. Mo wojú ọ̀rẹ́ mi tẹ́lẹ̀, ó ti di tẹ́lẹ̀ báyìí, Prince Àjàlá. Mo wojú ẹ̀ pé, ah ah, wọ́n máa ń dòun lọ báyìí. Mo wò ó, mo wo document ẹ̀, mo dẹ̀ rí ọ́fíìsì mo wà, eléyìí ò ṣe fraud, ọ́fíìsì GED ni. Mo bá ní okay, wọ́n ní kí n sign ẹ̀. Mo ti wojú ọ̀rẹ́ mi yẹn, mo wojú pásítọ̀ Ẹkúndayọ̀ tájọ lọ. Mo ní wọ́n mà ní sign ẹ̀. Wọ́n ní ọ̀túnba ẹ̀ sign ẹ̀. Mo bá sign ẹ̀. Nígbà tó pé 2 weeks, ẹ fún wa demobilize wa ká fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Security job ní táwọn olórí burúkú táyé wọn ti bàjẹ́ lóyìnbó yẹn pariwo yẹn, tó yẹ pé ọmọ wa kan kú síbẹ̀ láàrin oṣù 3 yẹn, àwọn méje lọ́jọ́ alábọ̀ ara lórí iṣẹ́ yìí. After 2 weeks, wọ́n ní ká bẹ̀rẹ̀ ṣe owó dà, wọ́n ní wọ́n máa mobilize wa tó bá yá. In between tàbí ṣiṣẹ́ lọ, Jonathan lose election. Àwa parí iṣẹ́, 3 months péré ni wọ́n rí approve iṣẹ́ yẹn fún wa. Wọ́n ní Diezani nìkan ló lè approve owó wa kó jáde, ṣùgbọ́n Diezani ti sá lọ nígbà tí wàhálà dé. Àwọn board wa sọ pé àwọn board nìkan ló lè approve ẹ̀. Board náà wò lè approve ẹ̀, pé Diezani máa ń fi àwọn ṣàkótẹ́lẹ̀, pé although it's a genuine contract, but we can't approve the money. Bí owó wa ṣe há síbẹ̀ ni, the money was ₦1,960,000,000, but owó tá a máa fi ṣiṣẹ́ yìí, tá a máa fi sanwó oṣù, tá a máa fi sanwó gbogbo ẹ̀ jẹ́ 1.760. Gbogbo gain wa go wọ 200 million. Tá a bá sanwó iṣẹ́, running cost àti mọ́tò àti gbogbo nǹkan tó ní ká mo láti lọ yá owó láti fi run iṣẹ́ yìí. I went to bank, I borrow money. I went some of my friend, I called them, they borrow us money. Nígbà tá a parí iṣẹ́, wọ́n ti òṣèlú bọ̀. Àwọn ìjọba Buhari, wọ́n ti òṣèlú bọ̀. Àwa pera wa, àwa tá a lè pera wa bára sọ lẹ́kọ̀ọ́ tẹ̀ pé kí ni ká ṣe láti gbowó wa. It's a legitimate contract signed. The legal department of NNPC signed this contract, not Jonathan. Government is government. Àwa fẹ́ lọ sí court. Mo pe Kẹ́hìndé Olúwọlé, mo pe ẹ̀wọ̀n Adéborúwà. Kí ni advice ẹ fún wa bàbá máa take legal ground? Ibi tá a ti ń sọ, àwa sọ fáwọn NNPC pé we take you to court. Báwọn NNPC sọ pé no, ẹ jẹ́ ká send àwọn lọ́ọ̀yà kan sí yín kan negotiate. Ṣé mọ̀ pé oríṣiríṣi èrò wọ́n fọwọ́ fọ̀ wá ní pé ìjọba tó ṣẹ̀ lórí oyè kò sówó, àwọn máa fún wa ní just 80%. Michael Zekome ní lọ́ọ̀yà tí NNPC rán sí mi. Mo meet ẹ̀ ní ọ́fíìsì ní Surulere lẹ́yìn bá Animashaun. That was the first time I know his office in Lagos. Mo ní báwo la ṣe máa ṣiṣẹ́ tẹ́ máa gbé sí 80%? Àfà Mike ní gbà ó, gọ́ọ̀mẹ̀ntì tó wà lórí oyè ọ̀kálá ni wọ́n o, wọ́n rọ́yàn o. Tó o bá gbà á, tí owó yìí bá ń lọ, tó bá ń lọ, inflation agorí ẹ̀, kò ní ní value mọ́ o. This government is a, ó lo òyìnbó yẹn gbà yẹn, ó ní this government, ó lo òyìnbó yẹn, mi ìrántí òyìnbó tó lò gbà yẹn tó qualify government yẹn. Ọba ní òkè, ó ní gbogbo àwọn yòókù ti gbà, ó ní èmi nìkan ló kù o. Ó ní including Dr. Freddy Fasehun. Ó ní òkè. Ìgbà tó yá, wọ́n ti náà wọ̀ sọ 80% mọ́. Ìgbà tó yá, wọ́n ti ní 60% wọ́n máa san. Àti fàáfàá fún ọdún 2, àlókè ẹ̀ tẹ̀sán láti ẹ̀rọ àwọn ọmọ tó ṣiṣẹ́ yìí san àtowó tá a yá. Nígbà tó máa yá, 60%, Ọ̀ṣínbàjò ló lọ bá àwọn ọmọ Niger Delta ní Niger Delta nígbà tó ń bọ́ọ̀lù àwọn pipeline installation. Ọ̀ṣínbàjò lọ bá ṣe mí ní kí ló dé tẹ̀bí ń ṣe léyìí? Wọ́n ló owó iṣẹ́ táwọn ṣe, tẹ́ ẹ̀ bá rí àwọn bá ba ogun Nàìjíríà jẹ́. Ọ̀ṣínbàjò wá bá wọn negotiate sí 60% pé nǹkan tá a lè sọ nìyẹn o. Bí ẹ̀gbọ́n wa lẹ́kọ̀ọ́ ṣe gbéra lọ sí villa yẹn, ẹ̀gbọ́n wa lẹ́kọ̀ọ́ yìí ni o. Ó.
Lọ sí Villa, ó lọ bá àwọn Haúsá yẹn, ó ní ẹ má sọ 60% o. Tẹ ẹ bá sọ 60%, èyí tó jẹ́ Gani tó wà ní Nàìjíríà, wọ́n ti get intelligent report o, ó máa fi ra nǹkan ogun wá láti ìlú òyìnbó ni o, wá fi declare Oòduà Republic.